Kíríjì kíríjì, kí ló dé máa ń ṣe yín gan-an? Kí ni kíríjì kíríjì kíríjì? Kí ni kíríjì? Nígbà tẹ́ wá ṣe Bible study, tẹ́ ẹ̀ pariwo kíríjì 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 kíríjì, kí ló dé gan-an? Ẹ fẹ́ kó ṣèṣe gbé yín ní Bible study. Mo sọ fún yín láì mo yẹ gbà wípé Bible study, ó yẹ kẹ́ ẹ máa múra ẹ pé Olúwa jẹ́ kí bá mi pàdé kí jẹ́ gbogbo eléyìí gan-an.
God have mercy upon us.
Ó jọ ewédú ewédú, kí ni nonsense tó ṣe nígbà tó gbé adé tèmi jù sí yín, adé orí tèmi tó wá dé sórí eléyìí?
I think say na children cap.
Nínú children cap ni kí ni tí ṣe na children? Ó yá, dàgbà dàgbàdà sórí mi. Remove that cap and bring it on my.
Ló mọ̀ pàdé orí ọ̀kín òjò tẹyẹkẹyẹ.
Adé Jésù kò jáde ọba.
Adé orí ọ̀kín òjò tẹyẹkẹyẹ.
Adé Jésù kò jáde ọba.
Àwòjọ tọba ìlú ẹ̀ kó wá sọ.
Adé Jésù kò jáde ọba.
Adé Jésù kò jáde ọba.
Adé Jésù kò jáde God have mercy upon us.
Glory, glory.
Ẹ jọ̀ọ́, ta ló ní fóònù yín? Fóònù. No, mo kàn fẹ́ record ẹ̀sìn nonsense tẹ́ ṣe ní ṣe, kí n record ẹ̀, kí wọ́n send ẹ̀ sáwọn tó ń pariwo wípé kẹ́ ẹ ṣe Bible study, so that wọ́n lè mọ̀ wípé alẹ́ what Bible study tọ́ ní kí n máa ṣe fún yín. Ṣé bí kí ni ẹ what ẹ̀? Kí ni nonsense gan-an? Kí ni gbogbo pàlàpàlà yìí? Ẹni tó ń pè wá, ó wà ń ta, ó ń gbọ̀n tẹ́ ń ṣe, kẹ́ ẹ máa polówó ẹlẹ́rìí all the time, and yet àwọn èèyàn máa pariwo ẹ jẹ́ allow Bible study, ká àwọn èèyàn kò ṣáà like ìranù egbogbo eléyìí jẹ́ kó. Àwọn pariwo délé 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 ni problem, délé òun ò sì ń bí báyìí, ṣe ó kò wá tán bí délé òun ò sì ń bí báyìí àti tọ́pẹ́ yìí náà máa mú ni bú ni. Ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ Olúwa, word of God, make I chop am yum. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìmọ̀rísì àwọn kan náà máa ń gbádùn yín, tó fi jẹ́ pé one way or the other wọ́n máa ń wò yín. Ṣé àwọn kan tí ń pariwo wípé ẹ ní ìdí obìnrin láti kàn? By the grace of God, obìnrin náà rán wá.
Pastor Mrs. Felix Adédìmọ̀ ló gbé wa.
No, that one maybe we don't want married woman o. Na single.
Na single because of what? Because of wetin?
No, so that maybe we fit maybe we go marry them.
Abi come down we marry who? People wey be say they be ministers of God. Are you here to look at the vessel or the word of God? Ṣẹ́yìn lè change báyìí. Ẹ ṣọ́ ara yín o, obìnrin náà rán wá o, ẹ ṣe dáadáa o. And then according to record, obìnrin tó rán wá yìí, ó kéré tó ti ba ayé chọ́ọ̀chì márùn jẹ́. Ẹ jọ, mi ò níbò mi, ẹ má gbàjẹ́ lẹ́nu mi. Ohun tẹ́ ẹ bá ti, ohun tó bá ti kọ́ lẹ̀ báyìí, ó lè ba tiwa jẹ́ o, kò ní ba tiwa jẹ́ o. Ṣé yẹn ní nìkan àbí kẹ́ ẹ wo tèmi? Tèmi ló yẹ kẹ́ ẹ wo pé tẹ́ ẹ bá gbàjẹ́, ẹ máa gbàjẹ́ lẹ́nu mi ní èmi náà mi.
Ẹ kò sí wàhálà bọ̀, wọ́n lè gbàjẹ́ lẹ́nu wa.
God may create this one.
Ẹnu ẹ̀yin kọ́, ẹnu mi ní n lọ say go cry another one. I don't like it. This one make this one no spoil.
Adájú ṣe bẹ́ẹ̀ kọ́ṣẹ́.
Iṣẹ́ kí ni mo kọ́?
Ẹ máa ń gẹrun náà.
Èmi mo ń gẹrun.
Daddy mi di bàbá, ó ń gẹrun tọ̀sán tòru, ó ń gẹrun fọ́mọ kékeré, ó ń gẹrun fàgbàlagbà, ó ní daddy mi di bàbá. Báwo?
Ìgbà tó kúrò ní ibùdó sẹ́pù ń lọ láti lọ ṣe kíni, láti lọ ṣe daddy mi di bàbá, ṣó wá kí ló wá ṣe ń bí sọlọ́ máa bá yẹ yín pàdé báyìí? Mo ti bẹ̀ yín o, Tó máa lé mi ẹ ní farare lọ o, tó bá tíjọ́ ẹ farare lọ o, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ fún yín. Ní báyìí, mo ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti pe ẹni tí kàánú rán wá, díákónì lóbìnrin. Àwọn náà ní olùdásílẹ̀ ìjọ Gbọgbọgbọrúgbọ Apostolic Church. Deaconess, prophetess, apostle, Aunty Àríkẹ́. Hallelujah. God bless you.
Daddy.
Ẹ ṣé wa.
Mo gbé Olúwa ga nínú ayé yín.
Hallelujah.
Ẹ bọ̀wọ̀, ẹ bọ̀wọ̀ sà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. You are welcome in the name of the Lord. Kọrin. You are welcome in the name of the Lord. And then we can see all over. Oh, the glory of the Lord. You are welcome in the name of the Lord.
Make na wait, abeg. Daddy, abeg come up see me.
Daddy, I stop, stop.
Wetin happen?
Daddy, you don do mistake o.
Which mistake?
This one make you call, no be woman o.
Na woman.
A ti sọ fún mi pé táwọn kan bá fẹ́ pè yàn, kọ́ máa wọ́yọ̀ tó máa pè wá náà. Àwọn fún dress code bẹ́ẹ̀
Wo ni dress code kí ni?
Daddy, no, so she does not look like a man, not even a woman. She doesn't have anything to entice.
Orí ẹ bàjẹ́ kó tó máa sọ kà ló sọ̀rọ̀. Ẹ tú mo sọ ẹ tú ara yín o. Ẹ jẹ́ kó rí bàbá yín pé o. Ẹ má jàjẹ́ lẹ́nu kí ló kí lẹ kí ìjọ kí lẹ wá gbọ́. Ṣé container lẹ wá wà bí content?
Méjèèjì wọ́n máa attract wa sí
Ẹ gbọ́ tèmi, máa sọ fáwọn kan máa wo dress code. Hallelujah. Ẹ kẹlẹ́ wa. So àwọn náà máa fi Bible study ó ti yá náà nìyẹn.
But daddy, ẹ̀wọ̀n kí mo gbọ́n táwọn ọmọ yín sọ. Ẹ̀dọ́ náà ta ló ní lárùn gbẹ̀kún ọlọ́yún bẹ̀rẹ̀ kẹrin jẹ̀gbẹ́ tí ń sọ̀rọ̀ ìyọ́ ọmọ ǹdà. Ìwọ ṣé ìwọ gan kọ́ ló yà á mọ̀ béèrè lọ́wọ́ rẹ pé bóyá ọkùnrin ni ó àbọ̀ mọ́mí ẹ̀ ń kọ́?
Mọ́mí ẹ̀ ń kọ́.
She's fine, she's healthy.
Àlàáfíà náà wà.
And she has a good body structure.
Daddy.
Ẹ̀yin Olúwa lógo. Hallelujah.
Daddy, ṣé ẹ rántí sọ fún wọn pé àwọn ìjọ kan wà tí mo ti bà ayé wọn jẹ́?
Ẹ kẹlẹ́. Bẹ́ẹ̀.
Ah, èmi ò ráyè à ń gbẹ́ díẹ̀ lọ kọ́ọ̀tì ìráyè àdènà fífà díẹ̀. Ah.
Bẹ́ẹ̀.
Ẹ
Ẹ já jókòó, ẹ já jókòó.
Ah, kò sí wàhálà. Ṣé wàá rè mí iṣẹ́ tá a fi rán èmi mélòó láyé tá a bá lè bá tira wa jẹ́? Torí ìtí n bá sọ fún àwọn kan, mo lè sọ fún wọn pé ibí o kò yẹ kó jẹ́ ilé ìjọsìn, ó yẹ kó jẹ́ bóyá ká máa yan ẹ̀pàtà.
And they go close the church down now.
Ah, no. Sorry. Ah, kí ló ń sọ? Kí ló ń.
Ẹ kí ló tó ń threaten wa?
Ẹ daddy, ẹ jẹ́ n bi yín ní nǹkan kan. Ẹ dákun, ṣé owó àwọn family ẹ̀, àbówó mummy, àbówó bá bẹ́ẹ̀ ó wà ní owó tẹ́ ẹ fi kọ́ ṣọ́ọ̀ṣì ni tí fi ń là lé yín lọ́wọ́?
Má bínú. Rárá.
Àkótilétọ́ ọmọ.
Gbogbo wọn náà nìyẹn kọ́ ló ń ṣàánú.
Ìgbà tí mo wà nú ayé, mo ya wèrè gan o. Ah, mo ya wèrè gan, kò sì sí tí mi ò lè bàjẹ́ tọ́. Ṣùgbọ́n ní ìsìn kì í sẹ́yìn kíní burúkú yìí lẹ́ẹ̀mú mi padà sínú ayé torí Jésù ti gba ayé tèmi.
Praise God.
Sọ́fọ̀ sẹ́yìn ní ẹ̀wá yanu tẹ́ mi lọ́rùn bíi táyà Toyota.
A má jọ padà sínú ayé ẹjọ́.
Daddy, ẹ lè jókòó. Ní báyìí, ọ̀rọ̀ Olúwa.
Daddy ti sọ lẹ́ẹ̀kan yẹn.
Ọ̀rọ̀ Olúwa tí mo fẹ́ fi bọ́ yín ní àkókò yìí, òun ni a pe àkórí ẹ̀ ní Dáfídì, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Dáfídì, ọba Dáfídì àti Báṣébà.
Ó yé wa rẹ́gí rẹ́gí.
Ẹ̀ ń bò tí wáyé wọn kí wàá lẹ ní wá sí.
Máa fẹ́ béèrè question.
Ní táwọn kánù máa ń sọ fáwọn kánù náà, àbí àwọn náà ràn yín wá, ẹ fèsì wọn.
A máa ní question wọn fi rán yín.
Ó yá, ìwọ òun.
White and black ọ̀wá dìde.
Ẹ má bínú mà, mo gbé lọ̀gánú ayé yín mà. Yes ma, ẹ jọ̀ọ́ mà, question tí mo fẹ́ béèrè ni pé nígbà tí David jẹ ọba yẹn, ọba bo ló jẹ? Ṣé Ọ̀ọ̀ni of Ifẹ̀ ni àbí Àbólúbàdàn àbí Àbáláàfin Ọ̀yọ́?
Rárá o, ọba Àkànrán ló jẹ.
Ibẹ̀ ni ilé ti súnmọ́ra wọn.
Ọba Àkànrán, dádì ẹ dúró, ẹ jẹ́ fún lẹ́sìn ọ̀rọ̀ rẹ̀, ọba Àkànrán ló jẹ.
Ma.
Kọ́ tó rí bí ìtàn fi júwe èṣù ńlọ wò bí ẹni èṣù parí iṣẹ́ sí la wé yí bí ìkàkókò. Mo sì ti ní mi ní wọnú ayé mọ́. Jésù dá olùgbàlà orí ẹ̀ṣẹ̀ mi dì mí. Tọ́ jókòó, ta ló tún fẹ́ yóò yẹ ìwọ?
Yes, sir, ma. Praise the Lord.
Hallelujah.
Bible sọ pé nígbà tí Dáfídì tó ń gba atẹ́gùn nínú ààfin, so ní Bákónì, pé Báṣẹ́bà pé wọ́n ń wẹ̀. So mo wá fẹ́ béèrè pé ṣé ọjà ọba ni wọ́n ti ń wẹ̀ ni àbí ọjà alẹ́ tí wọ́n fi
Ẹ fún látẹ̀wọ́. Ọjà alẹ́ kọ́ná ti ń wẹ̀ o. Ọjà ẹ̀dẹ̀ níbi ọdún máa ń nájà wọn.
Ọmọ Ẹdẹ ní David. Àwọn ará Ẹdẹ ní David.
Ẹ kẹ́yìn burúkú dà gbọ́jàre. Òpònú ọmọ ọ̀tí ẹ̀ tún máa yàtọ̀ láàrin sàá àti mà nílò owó bí ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ àgùntàn jẹmọ̀jẹmọ̀ ọmọ rádàdà. Ẹ wo dádì.
Ma.
Ẹ má wọrí. Ta ló tún kù tí ó béèrè béèrè òfò? Torí ẹni òfò lọ́lọ́ ṣe dẹ́ni ìyà. Torí irú ó ń béèrè ìyà lọ́lọ́ ṣe dárú àwa yìí.
Sorry ma, ṣẹ́yìn wá ní ẹni òfò yẹn ni mà.
Oh God! Wọ́n yà wẹ́ o. Wọ́n bọ̀ Ẹ jọ mọ́.
Abẹ́ ni yẹpẹ́.
Kí ló ń ṣe kí ló ń mú yín gan? Mo sọ fún yín tẹ́lẹ̀ pé ìyá ẹ̀ láàrin àwọn wòlíì àwọn ògbàgẹ̀rẹ̀ o. Kí ló ń ṣe yín gan náà? Kí ló ń bu yín kílẹ̀? Ẹ tí ẹ lè béèrè béèrè gidi ni. Kí ló ń mú yín? Wọ́n dá yín lókè ni. Kí ló ń mú ẹ jẹ ìwádìí ìwà àwọn béèrè tẹ́ ń béèrè ẹ lè béèrè ìbéèrè tó wà òkè.
Ẹ ó ti yé wa tó David àti Báṣẹ́bà ẹ̀ ṣe kọ́ wa nígbà
náà. Ló pẹ̀lú àwọn ọmọ ìgbẹ́ àwọn jẹ́jẹ́ jẹ́ àwọn ọmọ wo mo ti ń wo ẹ̀ mo lè fún ẹ lépè. Kí ló ṣe yín gan-an? Tán bá ti ṣọ́ọ̀ṣì bàbá yín dáràn.
Life continues.
Torí ẹ̀ lè bá tẹnìkan jẹ́ kí ẹ wá lọ máa enjoy létí.
Dádì ẹ wá jókòó.
Hallelujah.
Glory.
Ọ̀rọ̀ Ọlọ́run ò wo etí yín rárá ni. Kí ni wọ́n ń kọ́ yín látijọ́ yìí? Ó yá béèrè béèrè òfò tó fẹ́ béèrè.
Mi ìbéèrè béèrè òfò. Láti buttress point àlàyé mi nínú Olúwa. Now wọ́n ní pé Bathsheba ń wẹ̀ nínú bedroom. Question mi ni pé ṣé etí odò ló ti ń wẹ̀ àbí nínú jacuzzi?
Good question.
To buttress his point, ma. I want to buttress his point.
Yeah.
Like he said, ó ní ṣé inú bedroom àbí jacuzzi. So I want to know, is the place actually demarcated? Tó bá jẹ́ pé wọ́n demarcate ẹ̀, David ò ní lè rí nakedness yẹn. Do you understand?
So tó bá jẹ́ wípé ìta ni Báṣẹ́bà ti ń wẹ̀ àti pàṣẹwò ni. Nítorí ọkọ ẹ wà lójú ogun, òun wẹ̀. Ṣé ọ̀rọ̀ ẹ gba wíwẹ̀? Òun wẹ̀ hóhò.
Ló ti dà.
Kébì náà tún wá buttress point yẹn mà, ẹ má bínú mà. Ṣé rí mo wá wò pé kí ló entice David nígbà tó ń wẹ̀, á jẹ́ pé ó lo ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ tó lò yẹn ṣáà pé àwọn ìlẹ̀kẹ̀ kan wà tó máa attract tó bá pé tọkọ orúkọ sí, tó bá pé mẹ́ta ló lò, ó lè máa attract ẹ̀ mọ́. Ọ̀ tó bá ti ń tó bí seven máa attract ẹ̀. Ọ̀ tó fà á nìyẹn tí.
Ṣé wàá rí pé Dáfídì ò jẹ̀bi? Láti wá buttress point ẹ̀ again. Ṣé àwọn máa ń sọ pé.
Jókòó, jókòó, jókòó. Ẹdún náà èbó tí a kan lẹ́nu yín báyìí. Sẹ́yìn ọ̀kan tẹ́ ẹ gbọ́ nù ni. Buttress bọ́ dádì ẹ jẹ́ n bi yín léèrè béèrè. Ẹ jọ ń bọ́lẹ̀ ti rí àwọn tó yẹ kí omi ó ti gbé lọ láyé inú à. Ẹ wá kó bí. Gbogbo àwọn àbí ìpàbí ọmọ tó ń sunrun wọn lọ́sàn-án gan. Ẹ rí bẹ́ẹ̀ ìsọmọ rẹ, òòrè tẹ́lẹ̀ ìṣe pín méjì bí ẹ̀pọ̀ òbúkọ. Yóò lò sí eléyìí náà tó, ó yá dìde. Dìde! Ọ̀rọ̀ pé dádì ní báyìí sọ̀rọ̀ ni. Ó rọ́ máa lè ṣe bá ṣètà ní ìdọ́gba. Torí bí àwọn tó dájà lẹ̀ láàrin Ọlọ́run àti Èṣù tó fi lé Èṣù dèrò ilé ayé wetí ọmọ àlè ṣe kákò. Dádì.
Ma.
Ẹ sọ pé ọmọ yín gíràn tó báyìí.
Rárá.
Ṣé mo lè jókòó?
Ẹ má wulẹ̀ jókòó. Bá ń pè kẹ́ńkẹ́ lúkẹ́ èèní àkà. Dóná bóun náà ṣe bí ọ náà. Ó dàbí pé àwọn ọmọ sí Ọlọ́run tí ò mọ tí ò fa mọ̀mọ́ náà mọ̀rú rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí tí ò bá rí bẹ́ẹ̀ ni èyí ó ṣe gbé ohun obìnrin sí ara ọkùnrin. Ọwọ́ àdàbí ọmọ tán fà á lọ́wọ́ lọ lé pé dádì ẹ bá ń tọ́mọ yìí kó lè mọ̀nà Ọlọ́run. Ọ̀nà Ọlọ́run tó sì fi ọ́ sí náà ọmọ bẹ̀ ọlọ́rí bẹ́ẹ̀ tán fi pààlà lọ́nà oko.
Ìwọ tí ẹ ti provoke wọn padà sínú ayé.
I wan ask question.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mo mọ̀ pé àwọn ọmọ ẹ̀ ló bí yín nú. Ẹ nítorí.
Iṣẹ́ Olúwa tó wà lọ́wọ́ wa.
Daddy, sẹ́yìn ò mọ̀ pé aṣọ ni lẹ́nu ìyàwó àlùfáà ti kiri búrẹ́dì lóòjọ́ ìsinmi náà mọ́ ẹni.
Ẹ má bínú.
Wọ́n máa mú mi ṣẹ̀sí Olúwa náà.
Ẹ má bínú mà.
Kò sí wàhálà. Kí ló tún fẹ́ béèrè? Kí ni?
God bless una. Now, my own question na be this.
Na im be what?
Since you dey abuse this one, maybe na man or woman, this one, all this one who put woman voice for him body. Wetin we talk for secret, I go talk am gbangba. You dey abuse am. You mo think say you come even teach us wetin we no know. Na you come dey curse us, dey abuse us anyhow. You dey talk, you no even look yourself. You may we no know, maybe you be man.
You sef you funny. That one na question.
You wan pepper am? Well, no be there I dey go sha. Now, wetin I wan ask be this. I wan make we practicalize am. Because this Bible wey we dey talk na about David and Bathsheba. Now, Daddy, I wan make you be David.
King David.
You, I wan make you be Bathsheba because you even resemble Bathsheba.
Normal.
Now, I wan make you baff here.
Okay.
The way Bathsheba baff. And Daddy, you go just come inside as if you come gbatẹ́gùn. So we wan see the reaction. So now we go come be our omo.
You go come be Uriah.
So na the water and soap be this. So make you dey baff now, make Daddy enter, make we see maybe Daddy go.
Ẹ̀rí ẹ̀rí yín eléyìí bíi mùsùn. Kọ́ ọ tó kórùngbọ̀n anu bí àgbẹ̀ ewúrẹ́. Ìwọ náà tọ́rí bí iná ilé lọmọ ẹranko yá gbẹ̀yìn. Ọmọ rádà. Daddy, tẹ́gbọ́n táwọn ọmọ yìí sọ. Ẹ jọ̀ọ́, kí lẹ fi ń bọ́ wọn láti ọjọ́ yìí?
Ẹ jọ̀ọ́, mo tẹ, ah, oh God.
Èwo lọ̀rọ̀ gọ̀ọ̀dù? Èwo wọ́n rí wọn fírì bí àbáwọ̀ àfíjì ó. Ọmọ burúkú lọmọ ẹ wo bójú ẹ ṣe lèlè ẹ̀yà sẹ́mi lọ èmi lọ. Kí n bá fún ọ ní ọ̀pá, máa fi ló wà. Mo sọ fún ọ kí n tó gba Jésù náà. Mo sọ fún ọ. Wo ìbò àti tó gbẹ́lẹ̀ fún mi nísìn, ìbò lèmi àti àjọmójú àjẹkọ̀ọ́nìtò kí èmi kémi ò dúró wájú daddy, kí daddy ò mọ̀ gbatẹ́gùn àbí atẹ́gùn bí fẹ́ fẹ́ lu daddy yìí ni. Bẹ́ẹ̀ni.
Ìyẹn là nígbà. Ẹ lè máa rán wa sílé ẹni.
Don't abuse our David. Don't abuse our David.
Who be your David? Who be your David? Àbí kan David? Who is your David? Àbí kan dààmú yìí? San David yìí? Àbí kan mórí yìí ni? Kí ni nonsense gan-an? Another all the time náà nìyẹn. Wọ́n sọ fáwọn kan pé a ní àwọn ọmọ yìí, wọn ò ní the Bible study. Wọ́n ní kí ẹ máa wẹ̀ lójú mi báyìí.
Daddy.
Ẹ̀yin náà sọ pé bóyá afẹ́fẹ́ kan afẹ́lú mi. Fẹ́lú mi báwo?
Tá a bá wò dáadáa gẹ̀ pé tí yín kò dájú. Ó dà pé òróró náà fi dín àgbọ̀nrín kù náà tà sí yín lórí. Torí tí pé yín bá dájú ni bí ẹ ṣe ń fi ọ̀rọ̀ Olúwa bọ́ àwọn ọmọ yìí láti jọ, ó yẹ kán ti gbọ́. Ẹ̀yin náà etí yín wá nà wọ̀n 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 bí etí ehoro ń gbà sọ pé kémi ò wọ.
Ṣé ẹ mọ̀ pé tá a bá pàdé ní convention, mi ò kí ń kí yín? Tá a bá pàdé ní, ẹ mọ̀ kí mi ò ń kí yín.
Òun náà ló jẹ́ kẹ́mi náà máa fi yín lẹ̀ kí n máa yà yín sọ́tọ̀, torí tí èṣù bàbá yín ni ẹ̀yin ṣe àwa wí tẹ́ ẹ̀rẹ̀ gbé tó fi ń di ẹ lọ́kì mọ́lẹ̀ ẹ̀rẹ̀ gbé sọ́run ṣé cross tí olùgbàlà. Daddy ń sọ fún àwọn kánù n ò bá ti ṣọ́ọ̀ṣì pẹ̀tọ́ náà máa lò.
Irọ́ ló pa. Kí ni mo kí mo rí gàdá rẹ̀? Irọ́ ló pa. Màá fi ẹjọ́ yín sun ọkọ yín. Mo máa fi ẹjọ́ yín sun ọkọ yín. Tí màá ṣe tọkọ yín, ìta àwọn ẹni kẹ́ ṣe, màá jẹ́ kẹ́ ṣe mí. And David mi á jẹ́ dúró. Wọ́n ní David mi á dúró tí màá ránjú wò. I look everything. Màá wò tán. Kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Irú nonsense wo nìyẹn? Ẹ wá tì í, ẹ tẹ̀ tí church, kí ló kàn mí? Why am I even afraid of irú ẹ? Mi fẹ́ kí ní gbà pàdé, mi fẹ́ kí ẹnu ẹ ti mú jù, ọ̀rọ̀ ẹni lelelelelele fún sọ̀rọ̀ Olúwa náà bí ẹ máa sọ pé ẹ tí màá jẹ́ pé ayé Judas fẹ́ bàjẹ́, yóò ṣe da Jésù ọ̀run àbí nínú Bíbélì. Mo ti mọ̀ bó ṣe kò ó bó ṣe jẹ́ pé òun rí ọ̀nà pé kò lè end well. Wọ́n lójú mi wò, máa kájú kúrò, máa ránjú mọ́ ẹni. Ó máa ti ṣọ́ọ̀ṣì ló sọ yẹn, kò jẹ́ ń gbọ́. Wọ́n kọjá títí á jẹ́ pé wọ́n lọ gbaṣẹ́ nylon yẹn, apáde factory. Ó ṣe kí ni jàre? Ó pa kàṣọ.